Ajé ibi ìbàdí bàbá òṣàlẹ̀ ó ti bá mi. Iṣẹ́ tí wọ́n bẹ̀rẹ̀, dandan ni kí wọ́n parí ẹ̀. Ah, ah. Mo ti wá dúró síbi látàrọ́ dẹ̀ fi mí receive call. Ẹ kò burú, wọ́n wọlé dé.
Hello. Ẹ kò sí wàhálà o, tí bá ti ṣe nǹkan tí mo ń ṣe tán, màá padà wá. Ah ah, ibi ló ṣì wà ní.
Ibi ni mo wà.
Pẹ̀lú tó wẹ̀ tó ló tó wẹ̀ sídìí.
Ẹ rí pé mo ti là tán ni. Ẹ wá parí nǹkan tẹ́tẹ́ bẹ̀rẹ̀.
Bílíkísù, wọn lè parí nǹkan kan báyìí o, mo ń jáde, mo fẹ́ wá wọ bàtà ni kí n mọ jáde.
Ẹyẹ náà ta ni ibi tá a ti bẹ̀rẹ̀ rẹ̀, ibi ìbàdí láti parí ẹ̀.
Ẹ ń jẹ́ kí n dé ká tó wá parí rẹ̀.
Láyé láyé, bẹ̀rẹ̀ tí máa bọ̀ kí wọ́n parí iṣẹ́ yìí.
Bílíkísù, báwo ló ṣe ń ṣe báyìí náà? Wọ́n ní kí ọlọ́wọ́ sí wọ́n ti bí lọ́wọ́ ẹnu ẹnu jẹ́.
Ẹ kọjá síbí, ẹ kọjá síbí, ẹ súnmọ́ bíbà.
Bílíkísù, kí ni sí ọ àní tí bá dá wà parí rẹ̀.
Mo jẹ́ ẹ súnmọ́ bí.
Ó alẹ́ ṣe kankan báyìí, alẹ́ no, ó alẹ́ ṣe kankan báyìí, Bílíkísù. Yé yé yé, tó ṣe léṣe ni.
Ẹ wá parí iṣẹ́ yìí.
Bílíkísù, àní wọn lè ṣe kankan báyìí, ara ò lé.
Ẹ wá parí iṣẹ́.
Alára ò lé báyìí, jẹ́ tí bá dé láti ibi iṣẹ́.
Ẹ kọ́ra yín sọ̀rọ̀ jáde.
Ah, sọ́ọ̀ṣẹ́ léṣe ni.
Pálapàla.
Ẹnu ló kí ní sárábìnrin báyìí náà láti bí 30 ìṣẹ́jú tí mo ti lọ rí sí fúkọ̀, ó sì látán síbẹ̀. Ṣé bá ti ṣe díẹ̀ tẹ́lẹ̀, ṣé dandan ni kí n parí rẹ̀ ni? Tí n bá sì dé láti ibi iṣẹ́, á wà parí rẹ̀. Ah, ọ̀gá o,